Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 4 oṣù kẹwàá ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni àwọn ìyanu tuntun. Àkọ́sórí wa lárí nínú ìwé Iṣẹ́ àwọn Àpọ́stólì orí 19 ẹsẹ̀ 12. Tó bẹ́ẹ̀ tí a fi ń mú aṣọ àti aṣọ ìnuwọ́ rẹ̀ tọ àwọn olókùnrùn lọ, àrùn sì fi wọ́n sílẹ̀, àwọn ẹ̀mí búburú sì ń jáde kúrò lára wọn. Iṣẹ́ àwọn Àpọ́stólì orí 19 ẹsẹ̀ 12. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Àìsáyà orí 43, a ó kà láti ẹsẹ̀ 18 títí dé ẹsẹ̀ 21. Ẹ má ṣe rántí nǹkan ti ìṣáájú mọ́ àti nǹkan ti àtijọ́, ẹ má ṣe rò wọ́n. Kíyèsi, èmi ó ṣe ohun tuntun kan, nísinsìnyí ni yóò hù jáde, ẹ̀yin kì yóò mọ̀ ọ́n bí? Lóòótọ́ èmi ó la ọ̀nà kan nínú aginjù àti odò ní aṣálẹ̀. Àwọn ẹran ìgbẹ́ yóò yìn mí lógo, àwọn dragoni àti àwọn òwìwí, nítorí èmi ó fún ní omi ní aginjù àti odò ní aṣálẹ̀ láti fi ohun mímu fún àwọn ènìyàn mi, àwọn àyànfẹ́ mi. Ẹsẹ̀ 21, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Àwọn ènìyàn yìí ni mo ti mọ̀ fún ara mi, wọn ó fi ìyìn mi hàn. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Nígbà tí Ọlọ́run bá fẹ́ tẹ́ pẹpẹlẹ fún àwọn ohun tuntun, ó máa ń bẹ̀rẹ̀ nípa fífi iṣẹ́ ìyanu tuntun àti ìbùkún tuntun fúnni. Nígbà tí ó fẹ́ gba àwọn ọmọ Ísírẹ́lì kúrò nínú ìsìnrú ní Íjíbítì, ó bẹ̀rẹ̀ nípa fífi ọ̀pá Mósè ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu tí ẹnikẹ́ni kò rí rí. Ẹ́kísódù orí 4 ẹsẹ̀ 17. Nígbà tí Jésù wá láti dá májẹ̀mú tuntun sílẹ̀, ó ṣe ọ̀pọ̀ àwọn iṣẹ́ ìyanu tuntun tí àwọn ènìyàn sọ pé wọn kò rí rí. Máàkù orí 2 ẹsẹ̀ 12. Bákan náà, nígbà tí àkókò tó fún àwọn àpọ́stélì láti gbé ìhìnrere kọjá Jerúsálẹ́mù lọ sí Samaria, Jùdíà àti àwọn ibi mìíràn ní ayé, òjìji Pétérù bẹ̀rẹ̀ sí ní mú àwọn aláìsàn láradá. Iṣẹ́ àwọn Àpọ́stélì orí 5 ẹsẹ̀ 15. Fúnra mi mo ti ṣàkíyèsí pé nígbàkúùgbà tí Ọlọ́run bá fẹ́ gbé wa sókè ní ìjọ Ìràpadà, ó máa ń bẹ̀rẹ̀ nípa fífi iṣẹ́ ìyanu tuntun kan hàn tí a kò tíì rí láàrin wa rí. Ní ọ̀pọ̀ ọdún sẹ́yìn, ìpàdé àjọṣepọ̀ Full Gospel Business Men's Fellowship ti gbogbo àgbáyé kan wáyé ní Port Harcourt, ìlú kan ní apá gúúsù Nàìjíríà, wọ́n sì pè mí láti sọ̀rọ̀ lórí orí ọ̀rọ̀ ìfàmì òróró yàn tuntun. Bí mo ṣe ń sọ̀rọ̀, mò ń ṣe àwọn àpẹẹrẹ àwọn ohun tí Ọlọ́run nínú àánú rẹ̀ ti ṣe nípasẹ̀ mi. Nígbà tí àkókò tó láti máa lọ sí ilé, àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí dà gìrì débi pé wọ́n ní láti darí mi lọ sínú ọkọ̀ mi. Obìnrin kan tó ní arábìnrin tó ti ya wèrè pátápátá pinnu pé yóò fọwọ́ kan ọkọ mi tí kò bá lè fọwọ́ kàn mí. Nítorí náà, ó mú aṣọ ìnùjú kékeré, Ó fi lé orí mọ́tò tí mo wà nínú rẹ̀, ó sì mú un padà kí a tó kúrò. Nígbà tí ó dé ilé, ó bẹ àwọn ọkùnrin mẹ́fà tó lágbára láti di arábìnrin rẹ̀ mú. Bí ó ṣe ń ju aṣọ ìnujú náà, ó sọ pé, "Mo ní ọ̀nà àbáyọ lọ́wọ́ mi." Ó sì gbé e lé arábìnrin náà lórí, ara rẹ̀ sì yá. Nígbà tí Ọlọ́run bá fẹ́ gbé ọ sókè lọ sí ìpele tuntun, ó sábà máa ń bẹ̀rẹ̀ pẹ̀lú iṣẹ́ ìyanu tuntun. Nítorí náà, o gbọ́dọ̀ máa wọ̀nà fún àwọn iṣẹ́ ìyanu bẹ́ẹ̀ nínú ayé rẹ kí o bá lè mọ àkókò rẹ. Yàtọ̀ sí fífi ojú sọ́nà fún àwọn iṣẹ́ ìyanu bẹ́ẹ̀, o tún lè béèrè fún wọn. Nínú Ìṣe Àwọn Àpọ́stélì orí 4 ẹsẹ̀ 29 àti ẹsẹ̀ 30, àwọn àpọ́stélì bẹ Ọlọ́run pé kó mú kí ìtànkálẹ̀ ìhìnrere rọrùn nípa fífi ọwọ́ agbára rẹ̀ túbọ̀ mú ìwòsàn wá fún àwọn aláìsàn àti láti ṣe iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Àbáyọrí àdúrà yìí jẹ́ àgbéga ńlá àti ìtẹ̀síwájú nínú ìjọ. Ìṣe Àwọn Àpọ́stélì orí 4 ẹsẹ̀ 31 títí dé ẹsẹ̀ 33. Olùfẹ́, béèrè fún àwọn iṣẹ́ ìyanu tuntun nínú ayé rẹ lónìí. Nípa ṣíṣe bẹ́ẹ̀, wàá ṣe ìpilẹ̀ṣẹ̀ ìdàgbàsókè sínú ìgbà tuntun nínú ayé rẹ. Kókó iṣẹ́ tí a ní láti ṣe lórí ẹ̀kọ́ yìí: béèrè lọ́wọ́ Ọlọ́run pé kó bẹ̀rẹ̀ ohun tuntun nínú ayé rẹ lónìí nípa fífún ọ ní àwọn iṣẹ́ ìyanu tuntun. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Mátíù orí 7 sí orí 9. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin òjò ìbùkún yóò sì rọ̀.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.